Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Àlàáfíà ni Ọlọ́run mi, ọba àlàáfíà ni. Mo ní àlàáfíà ni ayérayé, ọba àlàáfíà ni. Ọba mi tó ń gbé nínú ìfẹ́, ọba mi tó jọba nínú ìrẹ̀lẹ̀. Mo ní àlàáfíà ni, torí ìfẹ́ rẹ la ṣe wà láàyè. Àlàáfíà ni Ọlọ́run mi tó tún lọ kọrin kése. Mo ní àlàáfíà ni Ọlọ́run wa tó jọba lórí ohun gbogbo. Ọba àlàáfíà ni, àlàáfíà gan ló tún mú wá fún mi. Ayérayé nínú àwọn ọ̀run, bàbá mi tó fẹ́ mi, tó fẹ́ mi dénú. Kábíyèsí ọba àlàáfíà, ọba tó jẹ́ pé gbogbo ìwà rẹ̀ pátápátá, gbogbo èrò rẹ̀ pátápátá, gbogbo ọ̀rọ̀ rẹ̀ pátápátá àlàáfíà ni. Ó ní àlàáfíà ni fún yín, àlàáfíà ni fún mi, àlàáfíà ni fún gbogbo iṣẹ́ ọwọ́ wa pátápátá, gbogbo nǹkan tá a bá ti dáwọ́lé. Ó ní àlàáfíà náà ni. Ó mú ṣe pé àlàáfíà ni, àlàáfíà ni èrò rẹ̀ sí mi lójoojúmọ́, lóòórọ̀ àlàáfíà ni, lọ́sàn-án àlàáfíà ni, lálẹ́ àlàáfíà ni. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóòrè ní, bóyá kí n kúkú máa kí yín pé àlàáfíà ni lọ́ọ̀dẹ̀ yín pàápàá, nítorí pé àlàáfíà, orin àlàáfíà yìí náà lámúsẹ́nu lóòrọ̀ èní, kí gbogbo wa ká máa wà lálàáfíà, ká sì máa gbójú wa sókè sí ọba àlàáfíà tó fẹ́ràn wa, tó fẹ́ wa dénú. Kí wọ́n máa fi yẹn náà kí n máa fi kí yín kú àmójúbà àkàntún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ tí mo pé tí a bá ti bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, èmi nìkan kọ́ ni mo máa ń dá wá. Àgàgà ní àwọn àyájọ́ ọjọ́ tá a wà yìí, èmi àti èkejì mi làjọ máa ń wá. Òun náà sì wá ń kàlẹ̀, wọ́n wà ń digbí. Ẹ mọ̀ ńlẹ̀. Ó ga. Bẹ́ẹ̀ ni, àlàáfíà fún yín o.
Àlàáfíà ni. Bọ́lá ṣe fún wa lálàáfíà.
Bẹ́ẹ̀ ni.
Mo rí ọwọ́ àlàáfíà lára ọ̀tọ̀ lára ẹ̀.
Lára wa.
Ọ̀nkú mi fún ẹ lálàáfíà ọ̀la. Ó fi ẹ́ lọ́kàn, ó fi ẹ́ lọ́kàn balẹ̀.
Ọlọ́run máa ṣọ́ ẹ. Ẹnu ẹ dùn.
Ọ̀rọ̀ ẹnu mi dùn ká.
Àlàáfíà ni o, àlàáfíà ni.
Obìnrin tí ọkàn ẹ̀ bá balẹ̀ nílé ọkọ, tó bá wọṣọ 3,000.
Á dàbí oní 1 million.
What are you telling me?
Tó bá wé gèlè, á dàbí Àjọkẹ́.
Wo, ṣé ló jọ ìyàwó governor?
Ó ga jù. I'm blushing.
Ó pọ̀ gan o.
Ṣé kí n blush? Ẹ gbọ́ ẹ̀yin ará ilé.
Blush as you wish.
Kí n blush díẹ̀.
Bó bá ṣe fẹ́ kó blush. Lóró dẹ́dẹ́ ló kàn dúdú.
Bá ń kí àwọn ará ilé jàre.
Ó tún kórè iṣẹ́ àfi bí ẹja ọ̀bọ̀kún.
Ìwọ ńkọ́, ẹni tó ń sọ̀rọ̀. Àwọn Èkìtì ń ṣe nǹkan. Ẹni tí ò dùn mọ́ kó fo. Wo bó ṣe di làmọ́lẹ̀ tó rí rekete. Ọlọ́jọ́ bí.
Gbogbo àwọn.
Ọlọ́jọ́ bí ìjẹta. Àbí ọlọ́jọ́ bí àná ni.
Ẹ àṣekù ọjọ́ bí.
A máa wo gbogbo ọjọ́ bí ẹ̀yẹ lórí ètò wa lónìí.
Ó ga jù, ó ga.
Yes, yes. Gbogbo bí ọ̀rẹ́ mi ṣe ń jó báyìí tó ti gèlè yáyáyá. Gbogbo ẹ̀yin ará ilé, ẹ máa bá mi kí èkejì mi pé a kú ayẹyẹ ọjọ́ bí àná o. Ẹ̀mí ẹ̀ á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ẹ̀mí ẹ̀ á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Àmín o.
Láṣẹ Ọlọ́run ọba.
Àmín, ẹ ṣé.
A ní fi ikú tó yáwọ́ fi pìtàn ara wa lórúkọ Ọlọ́run ọba.
Àmín o. Àmín, ẹ ṣé o. Ẹ ṣé, ẹ ṣé.
Tẹ̀mí àwa dùn ju eléyìí lọ.
Àmín Èdùmàrè.
Ẹ bóyá díẹ̀ kúkú ṣe báyìí. Bá a ṣe ń kí ẹ, bóyá ìwọ kọ́kọ́ bá ń kí àwọn aráalé náà.
Ó dáa.
Tó bá ti kí àwọn aráalé tán, ká lọ wo ìwọ̀nba díẹ̀ nínú ayẹyẹ ọjọ́ ìbí èkejì mi, Ayọ̀gbénú at 40.
Ó ga. Eh, eh.
Ọkọ ẹ rí gèlè mi ni.
Ah, ó ga, àṣekù ayẹyẹ ọjọ́ ìbí lájọ.
Ẹ̀hẹ́, àṣekù ni, torí ẹ̀ ló ṣe di làmọ́lẹ́wà fún wa lánàá. Bá ń kí àwọn aráalé náà.
Ẹ̀yin èèyàn wa káàkiri nílé oko lẹ́yìn odi, ẹ ṣé o. À ń kí yín lórí ètò ìjíròrò òwúrọ̀, ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ǹgbénú. Ẹ ṣé, ẹ kú àtìlẹ́yìn wa ní gbogbo ìgbà. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí social media handles, YouTube, TikTok, Instagram, Facebook, gbogbo yín mà la kí.
Gbogbo yín la kí.
Gbogbo yín náà tẹ̀lẹ̀ tí yọwọ́ kíkí. Bọ́n ẹ ṣe ń kí Ọlá lórí social media náà ni wọ́n ń kí mi. pé A dẹ̀ ti dìbejì báyìí.
Yes now. Yes.
Pé àyíkọ́ àwọn méjèèjì la ṣe ọjọ́ ìbí papọ̀.
Yes. Bó ṣe ń lọ nìyẹn.
Ọba òkè tó kọ wá pọ̀ kò ní yà wá láṣẹ Èdùmàrè.
Àmín, àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ ṣé. Àkìyín lákè, àkìyín lóko, àkìyín ní wá ọ̀rọ̀gùn àga. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Wá tún kí gbogbo àgbààgbà nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ìṣe wa bá a ṣe máa ń ṣe, torí pé ọmọdé tí ẹ̀yin àgbà ti kọ́ láti mọwọ́ wẹ̀ ni òun náà lè ṣe gbà wá láyè láti máa bá yín jẹun. Bó tilẹ̀ wù kó rí, ìmí báyìí kò ní sún rẹwà ní ọwọ́ tẹ́ fi máa sọ pé "Ká gbọ́wọ́ dànù láti má bá yín jẹun wọ́n."
Àmín o.
Gbogbo àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ náà, àkìyín. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, ọmọ wọn lóńdó, Òǹdó òkè àgbà àkókò nílé bàbá tó bí mi lọ́mọ, ọmọ àgbógbòmọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ lólùkọ́ Ọ̀yọ́. A tún ti balẹ̀ gùdẹ̀ sórí ètò lówùúrọ̀ yìí pẹ̀lú aya wọn ní Ìjẹ̀bú Ọ̀run wà.
Ẹ jẹ́ like wọn níjẹ̀bú ọ̀run àbí lẹ́ẹ̀kọ́ máa kì mí délé délé.
Ìlú yẹn-
Àwọn náà ló dẹ̀ kọ́kọ́ tún salute bó ṣe dé lára.
ìlú yẹn tutù.
Ó sọ pé wọ́n sì máa gbé dọ́là fún ẹ. Ìwọ ọmọbìnrin.
Ọ̀la ó yẹ Ó yẹ, ó yé mi.
Kò yé mi o.
Téèyàn bá ń ṣe nǹkan tó dáa, ẹ jẹ́ ká mọ̀ pé wọ́n ṣe nǹkan tó dáa.
Wọ́n ní Ìjẹ̀bú ọ̀run wà ń ṣe nǹkan.
Ẹni tí ó dùn mọ́ kó forí sọlẹ̀ kókó sí jálángá.
Ẹ mọ̀ jù, ẹ mọ̀ kò ṣàlàngà, ẹ mọ̀ dá ìkejì mi lò.
Ẹ káàbọ̀.
Ẹ bí wọ́n ṣe ṣe ìlérí fún wa pé fún ìṣẹ́jú 2, ká lọ. Ah, ok, jẹ́ àṣẹ báyìí.
Ó dáa.
Jẹ́ àṣẹ báyìí, jẹ́ ká ṣe ọ̀rọ̀ mọ̀ràn tá a gbé wá.
Ó dáa.
Tí a bá ti fẹ́ lọ sílé agbára, ká wá lọ wo ayẹyẹ ọjọ́ ìbí gbogbo gèlè ọ̀rẹ́ mi, ká lọ fi ìyẹn náà ká fi tọ́ àwọn aráalé ní ẹnu wò lé. Ẹ o, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣe wá létí lóòrè ní òun la pé àkórí ẹ̀ ní "Má jẹ́ onífẹ̀ẹ́ gbígbóná."
Ìfẹ́ gbígbóná.
Ìwọ ìbá jẹ́ ọkọ, ìwọ ò bá jẹ́ ìyàwó, ẹ má jẹ́ ká jẹ́ onífẹ̀ẹ́ gbígbóná.
Gbígbóná.
Kí ló dé tá a ṣe pè ní ìfẹ́ gbígbóná?
Gbóná fẹlifẹli.
A máa ń sọ̀rọ̀ fẹ́ gbígbóná yìí, ṣùgbọ́n apá ibi tí a ti fẹ́ wò ó láàárọ̀ yìí òun ni pé ọ̀pọ̀lọpọ̀ wa la ti jẹ́ onífẹ̀ẹ́ gbígbóná tá a dẹ̀ mọ̀, directly or indirectly.
Indirectly.
Ò ní kí n ṣìkárì.
Ẹ ṣé àwọ̀.
Torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà níbi tí wọ́n ti ń sọ pé mo nífẹ̀ẹ́ ọkọ mi o, mi ì fẹ́ kéèrà rìn o, ọkọ wọn ò lè kí neighbor obìnrin.
Tó bá tán.
Kò lè kí neighbor obìnrin pé, "Ah, sister, ẹ káàárọ̀."
Ẹ ǹlẹ́ ń bẹ̀.
Ọkọ wọn ò lè fún neighbor obìnrin ní ride.
Kó tiẹ̀ wá lọ jẹ́ neighbor obìnrin tó jẹ́ single àbí single parent.
Èyí tí ò single gan, ọkọ ẹlòmíì ò lè fún ní ride dé junction.
Níbi tí Tífẹ̀ yẹn gbóná dé.
tó gbóná.
Àìkẹ́ kọkùnrin pàdé neighbor ẹ̀, ìyàwó neighbor ẹ̀, Kó má lè gbé nítorí ìyàwó títí wọn tó wà lé.
kó má lè gbé. tiẹ̀ tó wà nílé. Pé ah, àyà sọjú sọ nǹkan báyìí pé má jẹ́ ìṣe bí ẹni pé mi ò rí."
Tọ́ bá tiẹ̀ tún wá kí gan-an, bóyá màá máa ṣe bíi pé bóyá nǹkan ṣe mọ́tò àbí nǹkan kan ṣẹlẹ̀ àbí kan ṣe báwo tiẹ̀ gbọ́ rárá.
Ó lè ní àwọn lọ Wọ́n lè ní àṣọ lélẹ̀ lọ kẹgbọ́n, ah, rárá, mi tí lọlé, mi tí lọlé.
Mo sì fẹ́ yà sọ́dọ̀ mẹkáníìkì nísàlẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Nígbà tí neighbor bá délé tó ti bá mọ́tò wọn tó ti park, àwọn apá, "Ah, ṣebí mo dẹ̀ rí ẹni yìí, ó sọ pé òun ò tí ì lọlé."
Kí là ń bá ká?
Bó ṣe wà ní líkì ló wà ń gbàǹjà.
Gbàǹjà.
Ọkùnrin míì, nítorí mo nífẹ̀ẹ́ ìyàwó mi, mo nífẹ̀ẹ́ ìyàwó mi, kò lè bá old school friend ọkùnrin sọ̀rọ̀ tọ́jọ́ lọ léèwé o.
Ó tẹ̀ ní old school friend, ọ̀rọ̀ old school friend yẹn.
Ṣùgbọ́n irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, àwọn lè bá old school friend ọkùnrin bíi obìnrin sọ̀rọ̀.
Bí obìnrin bíi 10 ah.
Ṣé o mọ̀ pé abẹ́ni lórí ni wọ́n ń fẹ́ kí wọ́n gbé dà kọjá orí?
Ìfẹ́ gbígbóná ni àwọn ìfẹ́ eléyìí la lè kà wọ́n kún.
Ṣé o mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin, ọkọ, wọ́n máa ń sọ pé àwọn ìyàwó àwọn tó yí wọ́n bá ní old school association alumni party, wọn ò gbúdọ̀ lọ.
Àà dáadáa.
Èmi mọ̀ ọkọ tó sọ fún ìyàwó ẹ̀ pé old school party wo ló ń lọ?
Ó lọ o.
O tó bá máa lọ báyà jọ máa lọ ni. Ẹ máa gbẹ, lẹ máa rí old boyfriend yín lẹ máa rí.
Can you Ìyẹn wá níbẹ̀rẹ̀ pé tí mi bá tẹ̀dẹ̀ wá ní boyfriend nínú àwọn tó ń bọ̀ nǹkan àbí nǹkan kan. Eh?
Ẹ máa wá máa jẹ́ kó máa seize, máa fún èèyàn pa láti má ní freedom.
Irú obìnrin tó nífẹ̀ẹ́ láti lọ meet àwọn old school friends ẹ̀, tẹ́ ẹ̀ gbà láyè kó lọ, inú ò lè dùn.
Ọ̀rọ̀ ọjọ́ mi ni o, ní ọ̀nà tó jẹ́ pé àwọn ọ̀rẹ́ wa tá a jọ ṣe kékeré, a nílò ara wa.
Dáadáa.
Pàápàá jùlọ nígbà tá a bá ti ń dàgbà, tá a bá wá dàgbà, wá nílò ọ̀rẹ́.
Tá ti ń ọ̀pọ̀lọpọ̀ Ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi kankan kankan tó yẹ pé ala ti nílò ìrànlọ́wọ́, tó sì jẹ́ pé àwọn tá a mọ̀ rí ni wọ́n ti wà ń bẹ̀, Ṣùgbọ́n tá a bá pàdé, báwo la ṣe fẹ́ mọ̀?
Náà wà ń bẹ̀. Báwo la ṣe fẹ́ mọ̀?
Má jẹ́ onífẹ̀ẹ́ gbígbóná, òun lọ̀rọ̀ tá a fi ń ṣíra wa létí lóòrò èní. Ọ̀pọ̀lọpọ̀ ilé ló kún fún ẹ̀gbin, ló kún fún ìbànújẹ́. Inú ìyàwó ò dùn láti àárọ̀ dalẹ́ nítorí pé ọkọ ẹ̀ jẹ́ onífẹ̀ẹ́ gbígbóná. Kò lè bá ọ̀rẹ́ àtijọ́ sọ̀rọ̀, ọ̀rẹ́ tó bá ṣe àti jẹ́ opposite sex. Àwọn ilé tí ò ṣe opposite sex gan, ọkùnrin mi ò jẹ́ kí ìyàwó ẹ̀ bá obìnrin ẹgbẹ́ ẹ̀ sọ̀rọ̀, á ní wọ́n máa kọ́ ẹ ní kọkúkọ ní wọ́n máa ṣe kinní kan ní.
Obìnrin ẹgbẹ́ Ọ̀rẹ́ ẹ̀yẹ ọmọ ìyá ẹ̀ gan, ọkùnrin míì kò ní gbà. Mo ṣáà mọ àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n fún ìyàwó wọn ní freedom láti lọ máa kí àwọn òbí wọn, láti máa yọjú sí ẹ̀gbọ́n wọn.
Wọ́n ní torí pé nǹkan má bàa kọ́ wọn ní kọkúkọ àbí kán má bàa corrupt
Wọ́n ó mọ system tó máa wá eventually lò ní me and my family, me and my family, jẹ́ ká jọ jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ wà fúnra wa, ká jọ máa tọ́jú ara wa.
Ìfẹ́ gbígbóná.
Kò sí nǹkan tán lè offer ẹ, èmi àti ẹnìkan náà ni lájọ sign, àwa lájọ máa tọ́jú ara wa. Irọ́ ni wọ́n jẹ́ ẹlẹ́sẹ̀ ni wọ́n ń ṣe ni wọ́n mọ̀ ni.
Ìfẹ́ gbígbóná, ẹ má yẹ ká jẹ́ onífẹ̀ẹ́ gbígbóná, torí ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ gbígbóná tá à ń lò nínú ìgbéyàwó ni kò ń yọrí síbi tó dáa. Tí máa ń ṣu máa tọ̀ tó bá ti pọ̀ jù nínú ìgbéyàwó tàbí relationship, ó máa súyàn.
Ó máa ń súyàn. Máa súyàn.
Kò ní sí trust, kò ní sí freedom.
Máa súyàn. Freedom.
Obìnrin mi ò lè bá ọkọ ẹ̀ ṣeré bí ọ̀rẹ́.
Àǹfààní tí ó fẹ́ jẹ lára ọ̀rẹ́ ọkùnrin yẹn, ibòmíì ló máa lọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé gbogbo ọkùnrin àti obìnrin tó bá tiẹ̀ ti ń bára wọn sọ̀rọ̀, ṣọ́ ti ń bára wọn ní àjọṣepọ̀ nìyẹn?
Ó ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ sí obìnrin mi ò, ọkùnrin mi ò sì lè gbà á ní mo fẹ́ monitor ẹni o, mo fẹ́ take care ẹni o, mo fẹ́ kí ràárìn ẹni o. Ẹ má jẹ́ ká ní ìfẹ́ tó gbóná. A sọ pé ká má monitor àwọn ìyàwó wa, A sọ pé ká má bójútó wọn.
Bẹ́ẹ̀ni, àbí? A dẹ̀ sọ pé ká má monitor àwọn ọkọ wa náà.
Àwọn ọkọ wa, A sọ pé ká má ń ṣe òfin tó tó díẹ̀ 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 tó when it comes to our husband àbí spouse wa. Ṣùgbọ́n tó bá ti ń pọ̀ jù, wọ́n sọ pé tí bàtà bá ti ń ró, tó bá ti ń ró ní Lápọ̀nlápọ̀nlá, ó ti ṣetán tó fẹ́ ya.
Kó kọ́ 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 kó ká kó kó.
Ìgbéyàwó wa ò ní yà láṣẹ Ọlọ́run ọba.
Àmín Èdùmàrè.
Ah, ó èkejì mi, ó dáa, gbogbo atótónu tá a ti ń ṣe látàárọ̀ ẹ̀ náà, bùkán náà ló wá bọ́ sí jáde òkè lọ́hùn, ká lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Tá a bá fi ẹsẹ̀ rajó tán, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ.
Lọ jó Kẹ̀kẹ́.
Kí àwọn lọ́wọ́ bọ́tìnì wa kó bá wa wá orin ìfẹ́ tó bá dáa.
Tó dáa, kò ń ṣe orin ìfẹ́ tó gbóná.
Kì í ṣe ọ̀rọ̀ ẹ mọ̀ pọ̀rọ̀ ìfẹ́ gbóná làwọn fẹ́ ni.
Tiwa Savage dẹ̀ kọrin o, ìfẹ́ wa gbóná gbóná, oh my baby o, take my hand, let's go.
ó gbóná.
Ó gbóná, ó gbóná, ó gbóná.
Ìfẹ́ gbóná. Ẹ bóyá káwulẹ̀ fìyẹn náà Já lọ fìyẹn náà jógẹ̀.
Ìfẹ́ wa gbóná, gbóná, bóyá ká fìyẹn lọ.
Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹni tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, Ọlá àti Ayọ̀ náà lájọ wà lójú móhùnmáwòrán yín lóòrè ní. Ọlá àti Ayọ̀.
Ayọ̀.
Ayọ̀ ń gbénú. Lájọ wà ní ojú móhùnmáwòrán yín, ẹ sì ti mọ̀ pé tí ẹ bá ti jọ rí wa báyìí, kò sí méjì tá a fẹ́ sọ ju pé wọ́n fi ṣe wá ni ọ̀rọ̀ ìfẹ́,
Ó dáa kó máa fi nǹkan tó dáa ṣe.
Bẹ́ẹ̀ ni, wọ́n fi ṣe wá ni o pé ọ̀dẹ yín yẹn yóò mọ̀ dùn ni.
Yóò mọ lóyin.
Láṣẹ Ọlọ́run ọba. Ọ̀rọ̀ bí ẹkún, bí òṣè, bí ìpẹ́ ìtúká kò ní wọlé wá sínú ọ̀dẹ yín, sínú ìgbéyàwó yín lọ́lá Ọlọ́run.
Ó ti dànù. Àmín àṣẹ.
Gbogbo ọ̀rọ̀ tá a máa mú sẹ́nu lénìí, ó ń lọ bá àwa òbí. Báwo la ṣe ń ṣe àmójútó àwọn ọmọ wa? A ti ṣe ní kòpẹ́kòpẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n lénìí, apá ibi tá a fẹ́ wò ni pé bóyá kí n sọ wípé ọ̀rọ̀ sex education, ọ̀rọ̀ ìbálòpọ̀ fún àwọn ọmọ, báwo la ṣe ń ṣe, báwo la ṣe ń mójútó wọn ní when it comes to the angle ọ̀rọ̀ ìbálòpọ̀. Àwọn, mo tiẹ̀ rí àwọn oní mímọ̀, àwọn oní inspirational talk kan lórí ẹ̀rọ ayélujára tó ń béèrè pé ẹ jọ̀ọ́, ọmọ ọdún 10 ló yẹ ká ti bẹ̀rẹ̀, ọmọ ọdún mélòó ló yẹ ká ti bẹ̀rẹ̀ sí ní bá àwọn ọmọ sọ̀rọ̀ nípa sex education, nípa ọ̀rọ̀ nípa ìbálòpọ̀. Àwọn nǹkan tá a fẹ́ mú sẹ́nu rèé lọ́jọ́ tòní nítorí pé àwọn nǹkan tá à ń gbọ́.
Kàyéfì.
Kàyéfì ni.
Nǹkan tí àwọn ọmọ wa dẹ̀ ń tọwọ́ bọ̀
tó ń dánwò nítorí nǹkan bóyá èmi fẹ́ béèrè pé ní ọmọ ọdún 10, nígbà táwa ń dàgbà, àti ìfẹ́ sọ pé àti ìfẹ́ mọ ọwọ́ òsì yàtọ̀, ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì.
Tá a ṣe ń ṣeré yẹpẹ̀.
Ṣe hide and seek. Daddy and mommy.
Daddy and mommy yẹn gan bá rí ẹ pé o ṣe daddy and mommy.
Tí ẹ bá ẹ tó bá ṣe daddy and mommy gan, ẹ kàn fẹ́ sí àwọn bàbá yín jẹ. Àwọn bí wọ́n ṣe máa ń ṣe tẹ́ ẹ máa ń rí nínú ilé, ẹ kàn fẹ́ sí wọn jẹ. Wípé ó yá, ìwọ lọ pọnmi yẹn wá, ìwọ lọ gbálẹ̀, ìwọ lọ fabọ́.
Mi ò mọ nǹkan tó ń ṣe wá, pàápàá jùlọ àwa òbí. Torí afúniṣọ́ la jẹ́ fún àwọn ọmọ yẹn. Kò àkọ́kọ́ náà, Kò sí nǹkan kan láyé yìí tó tiẹ̀ jẹ́ tiwa.
Afúnṣọ́ ni.
Gbogbo nǹkan, apart from even ọmọ, gbogbo nǹkan tọ́lọ́run tá a jogún láyé tá a rò pà wá la ní, fúngbà díẹ̀ ni.
Fúngbà díẹ̀ ni.
So a wá fẹ́ sọ tọmọ pàtó. Èèyàn tán bá sì fi nǹkan ṣọ́ pé kéèyàn Kó máa ṣọ́, tí ò rí ṣọ́, ó di failure.
Kó máa ṣọ́. Bẹ́ẹ̀ ni.
Ó mọ̀ pé ọjọ́ wo la jọ ń sọ náà àti ẹ̀sìn lórí ètò tá à ń sọ pé kí ló ń ṣe wá ná, àwa òbí.
Àwa òbí òde ìwòyí.
òde Níbo la ti miss? Ṣé bó ṣe tọ́ àwa nìyẹn?
Ah, kò yé mi. Níbi tá a ti miss ẹ̀ gangan tó mẹ́nu lé yẹn, kò yé mi. Èyí máa béèrè pé ẹjọ́ ń bologun gan ti wá.
Ọwọ́ wa ni. Jẹ́ ká mú case ọmọ ọdún 10 yẹn.
Ọ̀dọ́ ọmọ ọdún 10.
Ká mú case ọmọ yẹn. Nígbà tí case ọmọ yẹn bẹ̀rẹ̀, ah ah, ṣé o mọ̀ ọ̀pọ̀lọpọ̀ yẹn ní à iléèwé ni, iléèwé ni.
Iléèwé ni, kíni kíni kan ti iléèwé.
Kó bá ti wá jẹ́ pé iléèwé ni, upbringing wo lọmọ yẹn ti ní láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá?
Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ẹ̀ látọ̀dọ̀ àwọn òbí ẹ̀.
Látọ̀dọ̀ àwọn òbí ẹ̀. Ọmọ ọdún 10 tó jẹ́ pé wo fóònù tó ń lò.
Tó ti ní follower tó pọ̀ rẹpẹtẹ lórí Instagram.
Dájúdájú, tí màmá ẹ̀ ò bá mọ̀ pé ọmọ yẹn ní fóònù yẹn nìkan. Tí màmá ẹ̀ bá mọ̀ kọ́ tí ẹ̀ ń sọ ni.
Àwọn náà rà á fún un.
Tí màmá ẹ̀ bá wá mọ̀ pé ó ní fóònù yẹn, that means pé kò sí parental guidance lórí fóònù yẹn.
Nígbà tí ọmọ bá nírú fóònù yẹn, Ayọ̀gbénu, tí ọmọ ọdún 10 nírú fóònù yẹn, tẹ̀dẹ̀ tó wá ń bombard orí ẹ̀ fún pẹ̀lú data.
Tó ní follower Tó ní follower millions.
Pẹ̀lú internet. Ah ah.
Kí ló ń fi ń ṣe? Ṣó rí nígbà tí èmi àti ọ̀jọ̀gbọ́n kan tá à ń sọ̀rọ̀, tá à ń jíròrò lórí ọ̀rọ̀ yìí, tí mo wá ní mo ní dẹ̀dẹ̀ pé ó sì pọ̀ ní ìsàlẹ̀ kòkò ọ̀rọ̀ ọmọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ní pé ó ṣeé ṣe kó jẹ́ pé ó ti wọ́ wá láti ọwọ́ ìyá tó bí àbí bàbá tó bí. Ẹni wo kóun sọ fún ẹ. Ó ní nígbà tí ọ̀rọ̀ yẹn jáde, òun ní láti pe ọ̀rẹ́ òun kan pé ṣé o rántí ọmọ báyìí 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 ní ọdún báyìí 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 ní àdúgbò báyìí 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 báyìí? Ọ̀rẹ́ ẹ̀ ní òun rántí pé bí story ọmọ yìí ṣe jáde, ọmọ yẹn lòun rántí. Ní pé ìyá ẹ̀ single mother ni. Oríṣiríṣi ọkùnrin ló máa ń wọlé tọ̀ wá.
Abẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Ní ṣojú àwọn ọmọ ẹ̀, ọmọ ẹ̀ obìnrin.
Àwọn ọmọ tí ò ti pé ọdún 7.
A sì ti wá máa fojú wò pé ọmọdé ṣì ni.
Ọmọdé ni. Báwọn ọkùnrin oríṣiríṣi ló máa wọlé tọ̀ wá níṣojú ọmọ ẹ̀. Kò ń ṣe wọlé tọ̀ wá pé wá kí o ṣó yẹ.
Ó yé mi dáadáa.
Wọlé tọ̀ wá délẹ̀ délẹ̀.
Wá ṣe oríṣiríṣi.
Bẹ́ẹ̀ ni, pé wá tó ó wá tó Ẹ wá tó gbèǹdéke kan tọmọ yẹn máa wá máa pè àwọn pé ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ wá wo mọ́mì mi, àlejò ti dé.
Wá ṣe nǹkan yánmayànma.
Táwọn dẹ̀ máa máa wo ìyá ọmọ yẹn pẹ̀lú àlejò ẹ̀, pẹ̀lú gbogbo àrà tí wọ́n ń dá. Níbẹ̀ náà làwọn náà ti bẹ̀rẹ̀ sí ní dára fún ọmọ yẹn. Ó dàbí pé bí ọmọ ọdún 10 náà ni wọ́n pe ọmọ yẹn.
Bí fún nǹkan. Tán ti bẹ̀rẹ̀ sí ní ṣe ọmọ yẹn yánmayànma.
Bẹ́ẹ̀ ni, làwọn náà ti bẹ̀rẹ̀ sí ní dá.
Jẹ́ kí n sọ fún ẹ, tí wọn ò bá tiẹ̀ fẹ́ dára fún ọmọ yẹn, èkejì mi, ó máa wun ọmọ yẹn
láti náà kóun náà tọ́rú ẹ̀ wò.
Kó tọ́ wo because Nǹkan tó ń rí, nǹkan tí wọ́n fi ń tọ́ òun nìyẹn láti bí ọmọ ọdún 6.
kó ba lè mọ bó ṣe ń rí.
A ṣáà máa lọ gbọ́ nínú yàrá.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo eré dìdìrìn tí ìyá àti àwọn
gbogbo ringing tone.
Tí òun àtàwọn àlejò ẹ̀jọ́ ń ṣe.
Torí ringing tone wà lára àwọn nǹkan tí wọ́n sọ lọ́jọ́ yẹn pé gbogbo bí ìyá yẹn tó ṣe gbogbo ringing tone tó gbogbo ẹ̀ lọmọ mọ̀, gbogbo ẹ̀ làwọn náà mọ̀.
Gbogbo ẹ̀ lọmọ mọ̀.
Kódà wọ́n ní nígbà táwọn tó ń parí ringing tone tiwọn, tóun ń jáde pẹ̀lú ọmọ, ìyá ní ààbò ni wọ́n wà, ó ní òun wà pẹ̀lú ọmọ yín, kò dẹ̀ nǹkan kan ò dẹ̀ torí ẹ̀ ṣẹlẹ̀.
Ṣe ń ráyè.
Bẹ́ẹ̀ ni.
Níbo ni ìwọ wà? Òun wà pẹ̀lú ọmọ yín, ọmọ ọdún 10.
Bẹ́ẹ̀ ni.
Bóyá tó bá dà wá sọ pé àwọn wà pẹ̀lú ọmọ yín, á dẹ̀ wá ní ó yá o, ó yá.
Ó yá. So ọmọ ilé yìí, ọmọ yìí, ṣé o sórí picture ẹ̀ tí àwòrán ẹ̀ tí social media gbé jáde, orí gbogbo bèbè tó wà nídìí ẹ̀.
Ó yá, ṣe ń Bẹ́ẹ̀ ni, àwọn ọjọ́ iwájú gan ó lágbára.
Lọ́mọ ọdún 10.
Ọmọ ọdún 10. Nǹkan tèmi tiẹ̀ fẹ́ sọ lélẹ̀, tọmọ ìlàmú sẹ́nu. Ṣe bí àwọn ọmọ kan ló ń bá ṣe nǹkan, àwọn yẹn náà, àwọn ọkùnrin, àwọn yẹn náà ò sì ju ọmọ ọdún 11, 12, 10 náà lọ.
Wọ́n ti initiate ara wọn.
Ẹ jọ̀ọ́, ó túmọ̀ sí pé ó wà lọ́wọ́ àwa òbí yìí. Nǹkan tá à ń sọ ni pé báwo la ṣe ń mójútó àwọn ọmọ yìí.
Ká má máa fojú ọmọ kékeré wò wọ́n mọ́.
Kékeré wò wọ́n.
Ṣó mọ̀ pé teen age, kí ni, níbo ló ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀? Ṣé 13 kọ́ ni àbí 14?
13 ni, 13 náà ni teen, welcome to teen.
A ti lè máa kọ́ wọn ní
Nísìnyí, èmi rò pé láti bíi ọmọ ọdún 7, nítorí àwọn Ẹ̀rọ ayélujára àti àwọn oríṣiríṣi nǹkan tó ń wò lórí tẹlifíṣọ̀n.
8 tiẹ̀ lèmi fẹ́ pè tẹ́lẹ̀. Tí wọ́n ń wò. Àti ibi tí ayé dé lọ́wọ́ àwọn sisi nísìnyí.
I'm telling you.
Ó rántí ọjọ́ tá a ṣe àkòrí kan pé ìwọ́n náà bámbàm dẹ̀ làwọn sisi ń ṣe káàkiri.
Ṣe ń sìn.
Wọn ò wọ ohun tán fi ń kó ìbejì mọ́, wọn ò gbé ìbejì sókè mọ́, wọ́n ń da gbogbo ẹ̀ sílẹ̀ bàlàbàlà ní nísìnyí.
Wọn wọn kó, wọn kó
Gbogbo nǹkan táwọn yẹn náà fojú rí.
Gbogbo aṣọ náà, wọn ò wọ aṣọ tó bo ara mọ́.
Wọ́n wọ aṣọ Ní ayé tá a wá sí kọ́ ló mọ ó dọmọ ẹ̀ mú kó tọwọ́ ọmọ ẹ̀ bá ṣọ́ gidigidi gan ni pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run.
Pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run.
Àti ká dẹ̀ máa fi consequences, àwọn ìjìyà tó wà fún àwọn ìwà yẹn, tá a bá ká máa fi wọ́n ṣàpèjúwe bóyá ṣùgbọ́n kọ́ sórí ó mọ̀ pé àwọn ọmọ yẹn wọ́n máa ń àṣà máa ń rí ìdàkejì ohun tó ń ṣẹlẹ̀ sí wọn.
Ìjìyà
Ká máa fi sórí.
Èmi tiẹ̀ sọ fún ọmọ tèmi obìnrin nígbà tí gbogbo ilé ìṣẹ̀lẹ̀ tí wọ́n, mo sọ fún un, mo ní wá wo ọmọ yìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí náà ló ṣe o. Sórí ẹ̀sìn tó fi ara ẹ̀ ṣe.
Rẹ̀ ṣe gbogbo ayé.
Mo ní gbogbo ayé lórí. Mo ní school tó ń lọ nítorí tiẹ̀, ìjọba tì.
Ó ti pa gbogbo school yẹn.
Àmọ́ bóyá wọ́n ti ṣí o. Mo ní nítorí ọmọ ẹyọ kan yìí ni o.
Bẹ́ẹ̀ ni.
Àti àwọn tó ń jọ ṣe ìranù tí wọ́n ṣe.
Ṣe àwọn ọmọ dáadáa lọ́wọ́ Ọlọ́run.
Mo ní yàtọ̀ sí ó fi ara ẹ̀ ṣe ẹ̀sín. Mo ní ṣo tún rí àwọn ẹ̀sín tó fi àwọn òbí ẹ̀ ṣe.
Àtorúkọ ẹbí.
Àti orúkọ ẹbí.
Ọjọ́ iwájú wà ń bẹ̀ o.
Mo bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀. Eléyìí tó túmọ̀ sí pé iṣẹ́ tó pọ̀ ó wà lọ́wọ́ àwa òbí.
Ẹ̀sìn ọjọ́ iwájú ń kọ́ ọlá.
Bẹ́ẹ̀ ni.
Tí ọmọ yẹn bá dàgbà.
Tó mọ́kọ lọlé Tàbí tó tẹ̀lé ọkùnrin lọlé pé mo fẹ́ fẹ́.
tó mọ́kọ lọlé.
Mo sì jẹ́rìí àwọn abiyamọ tó wọ́n á ti dá ojú yẹn mọ̀ pé ah ah, ìwọ kọ́ ni.
What are you telling me? Àbí kán gbé gbá òṣèlú, àbí kán gbé gbá nǹkan kan tó wà pàtàkì lórílẹ̀‐èdè, wọ́n á gbé fídíò yẹn jáde.
Pé ìwọ tó ti ń ṣe ìranù láti ọmọ ọdún 10. A ní ẹ̀rọ Ọlọ́run wá bá mi.
Àfi kó yára àánú gbà.
Torí ẹ̀ mo sọ pé èyí tó pọ̀ wà lọ́wọ́ àwa òbí. Ẹ̀rù Ọlọ́run bà mí torí mo wá rí àtẹ̀jíṣẹ́ tí wọ́n kọ síta pé ọmọ yìí kọ láti fi bẹ àwọn èèyàn pé ẹ má bínú sí mi o.
pé
Nǹkan tó ṣẹlẹ̀ yẹn, mo ti gbà pé àṣìṣe ni o. Ẹ bá mi fojú fò ó. Mo ní.
Ọlá, ọ̀rọ̀ sì pọ̀ tá a máa sọ lórí parenting.
Ẹ́!
Ṣé o mọ̀ pé àwọn ọ̀dọ́ wa ń sìn, ọ̀nà tí wọ́n tún ń gbà lórí pé a fẹ́ lówó.
Mo ní lẹ́yìn odidi ọdún kan, ṣó yẹ kí irú ọmọ yìí sọ̀rọ̀ lórí social media?
Ta ló ń fún lẹ́rọ̀ ìbánisọ̀rọ̀?
Àwọn òbí ẹ̀ ni wọ́n pè.
Ṣé dandan ni? Nígbà táwa ò lò bánisọ̀rọ̀ ní ọmọ ọdún 10, 14, ṣáyé torí ẹ̀ parẹ́.
Ó ní lọ́mọ ogún ọdún.
Ṣáyé torí ẹ̀ parẹ́.
Ayé ò parẹ́. Òun ló sì jẹ́ ká mọ̀ wá wò.
Níbi táyé bá yí sí tá à ń yí sí tá à ń Ọlọ́run má jẹ́ ayí dànù.
Ah! Òun ló jẹ́ ká mọ̀ wá wò. Gbogbo eléyìí tá à ń sọ láàárọ̀ ẹ̀ní ẹ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀, òun ni pé báwo la ṣe ń mójútó àwọn ọmọ wa. Nítorí ayé ti di ayé kọ̀ǹpútà. A ti wà ní kọ̀ǹpútà age. Ṣé tẹ̀yin bá gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ olówó ńlá fún àwọn ọmọ yín nítorí ẹ fẹ́ ṣe akọ, àbí torí ẹ fẹ́ ṣe pé ẹ lówó, ṣé ẹ tún ń ra data sí?
Birthday gift. Àbówó ẹ̀ wà.
Àwọn ọmọ á bẹ̀rẹ̀ sí ní tẹ̀.
Ó dìgbà tó bá dẹ̀ wù wọ́n náà lè tẹ̀.
Point one, point two.
Ẹ lẹ́yìn bá ti sùn lóru, àwọn ọmọ ò ní sùn, òun náà máa tẹ̀.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi.
Tílẹ̀ fi máa mọ́.
Dating site oríṣiríṣi.
Oríṣiríṣi.
Ọmọ ọdún 10, ó ti, ibẹ̀ náà ni wọ́n ti rí.
Hey. Gbogbo nǹkan tọ́mọ yẹn ṣe, bẹ̀ ló ti ń rí gbogbo ẹ̀.
Ibẹ̀ náà ti ń rí. Àwọn tí wọ́n ní wọ́n lọ fi girlfriend wọn ṣe ṣògùn owó ní kòpẹ́kòpẹ́.
Wọ́n lọ fi ṣògùn Wọ́n lórí ẹ̀ náà.
Ẹnìkan sọ fún mi pé tí ẹ bá tẹ àwọn nǹkan kan sí orí Google, orí àwọn Instagram, àwọn TikTok, wípé ẹ̀rù Ọlọ́run á dẹ̀ bà yín. Ó túmọ̀ sí pé kò yẹ ká máa expose àwọn ọmọ wa sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ní internet
Bẹ́ẹ̀ni.
at the tender age.
Age, ní ọjọ́ orí péréte.
Ọmọ tí ò tí ì ready àti ṣe research.
Tó jẹ́ pé ọpọlọ wọn kó rọra wà ní ìwọ̀nba.
tí ò tí ì fẹ́ kọ Tí ò tí ì fẹ́ kọ senior WAEC, tá ti sọ pé ó ti ń dàgbà díẹ̀díẹ̀, even junior WAEC gan, nǹkan tó bá ti kà nínú textbook ẹ̀, ó ti tó lójú lọ́dọ̀ tèmi ò, níbi tí ayé ń lọ yìí o, nǹkan tó bá ti tà nínú textbook ẹ̀ tí tíṣà ẹ̀ bá ti kọ.
Tójú sú mi o. Èmi ò tiẹ̀ wá mọ̀ bóyá kí òfin débi ń pé bí atọ́mọ bá ti dé ifáfitì ni ayé.
Òun ni ó ṣe ń ṣe wá ní kinní, òun la ṣe ń ṣe gbogbo atótónu tá à ń ṣe yìí pé
Orí secondary, primary school sí náà wọ́n ti ń lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ láti fi kàwé, láti fi ṣe, láti fi mọ̀.
Ó ní mò ń sọ ṣebí research náà ni wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe. Research ni wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe, wọ́n á ní wọ́n fẹ́ ṣe research. Research tí ìyá ọmọ kò bá lè bá ṣe.
Kò jókòó Tí bàbá ò lè bá tì, tí wọ́n lè bá tì í, wọ́n jọ research ẹ̀ délẹ̀délẹ̀.
tí kán jọ research ẹ̀, kó kọ, kó kà á, kó kà á síta.
Facebook account tọmọ yín fẹ́ ní tí ò lè ní lórí fóònù tiyín, ìgbà tẹ ṣé Facebook ló kàn kù ní ìgbà tẹ bá ti wà lé kó wá wò ó, kẹ monitor àwọn ọ̀rẹ́ ẹ̀.
Ọmọ JS1, ọmọ JS1, JS2, kí ló ń fi Facebook ṣe?
Wọ́n máa ní.
Wọ́n ní òun náà là ń sọ yìí pé ìmójútó àwa òbí fún àwọn ọmọ yìí ó mẹ́hẹ̀.
Ó mẹ́ẹ̀ o, àwa àwa mothers of this generation.
A dẹ̀ ń ṣakọ. À ń ṣakọ pé ayé ti dayé ọ̀làjú náà.
Náà má jẹ́ abíbíkúbi kalẹ̀.
Ayé ti dayé ọ̀làjú náà. Èmi máa ń sọ kinní kan, mo dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní sọ. Ó bẹ̀rẹ̀ láti ibi ọmọ ọdún 1, ọmọ ọdún 2. My mommy, I don't want rice, I want beans. Mo ò jẹ rice o, ẹ̀wà ni mo fẹ́ jẹ.
Mi wá aṣọ eléyìí. Mi wá aṣọ eléyìí, aṣọ eléyìí ò fine.
Mummy,
Gbogbo wa máa jẹ̀bà, ó máa ní ìrẹsì lòún
ni wọ́n fẹ́ jẹ. Ó bẹ̀rẹ̀ láti ibẹ̀.
Àbí noodles lòún fẹ́ jẹ.
Láti kọ́ mọ, ó bẹ̀rẹ̀ láti ibẹ̀.
Ẹ jẹ́ kó mọ̀ nǹkan tí mo ní leléyìí.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ti jẹ́, ebi ò pa ẹ́ nìyẹn.
Ebi ò pa ẹ́ ni o, ebi ò pa ẹ́ ni. Báwo la ṣe ń mójútó àwọn ọmọ wa? A fẹ́ dé òkè lọ́hùn náà. Tá a bá padà dé, a sì máa mẹ́nu lé ọ̀rọ̀ yìí ráńpẹ́ ká tó bọ́ lọ sí abala kí ni kí n ṣe. Orin wo ni ká lọ wò ń lé báyìí? Torí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó ń dùn mí.
Orin alórin kan, ẹ̀yin ọmọdé ẹ má ṣe jà, má ṣe jà.
Ẹ bá wa wo ìkan nínú àwọn orin tí a ti sọ yẹn, àwọn ọmọ ìwòyí, Olúwa jẹ́ kan dàgbà. Èyí tá a bá máa rí fọ́nrán ẹ̀ nínú ilé agbára wa, ká fi fẹsẹ̀ rajó. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a máa sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Lórí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lẹ́ni fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa. Ọlá àti Ayọ̀ náà la ṣe jọ wà lórí ètò. A sì ń sọ̀rọ̀ nípa bí a ti ń mójútó àwọn ọmọ wa nípasẹ̀ tá a ti ń bá wọn sọ̀rọ̀ ìbálòpọ̀. Àtìgbà tó ti dá ká ti máa bá wọn sọ̀rọ̀ ìbálòpọ̀. Eléyìí tí a ti ń sọ pé bóyá láti bí ọmọ ọdún 7 sí 8.
Bí 7 ń sìn yìí o, Nítorí ibi tí ayé dẹ̀ dé ń sìn yìí.
Tẹ́lẹ̀ táyé dé, Torí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí kó oríṣiríṣi nǹkan wá, ayé ti lu jára. Ibi nǹkan míì tí àgbàlagbà ọmọ 40 ọdún ò mọ̀, àwọn ọmọ ọdún 8 ti mọ̀.
Ó mọ̀. Wọ́n ti mọ̀ nísìnyí o.
Ibi tó ti ń sọ̀rọ̀ lọ, tó ti ń sọ pé ẹ máa gbà, "My mommy, you don't know that one is."
Ẹ mọ̀ ní.
Àwọn orin tí wọ́n ń gbọ́ ńkọ́?
Tẹ́yìn ò mọ̀ túmọ̀ ẹ̀.
Àwọn orin tí wọ́n ń gbọ́ ńkọ́?
Tẹ́ ẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀.
Tẹ́ ẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀, tá máa sọ.
Tẹ́ ẹ̀ mọ̀ ohun tó ń sọ. Wọ́n sì dáyé bá yín ni.
Tí wọ́n máa ń kọrin kan, ọmọ ẹnu ọmọ ọdún, tí mi bá ní exaggerate, ọmọ ọdún bíi 4 ni mo ti mọ̀, ni mo ti gbọ́ nǹkan tí ẹni yẹn ń sọ nínú orin yẹn tó lórin yẹn ń kọ.
tó ń sọ, tó lórin yẹn ń kọ.
Mo dẹ̀ ń gbọ́ kàálà, má rẹ́rìn, rújú pa.
Rújú pa. Nínú ẹ lẹ́nu ọmọ ọdún 4.
Èmi dẹ̀ ti máa ń béèrè pé kí ni ẹni yìí ń wí, èmi ò gbọ́ ní tí mò ń rò pọ̀.
Lẹ́ni yẹn sọ. Bẹ́ẹ̀ ni.
Mo máa pẹ́, ah, mo wá nílò láti béèrè lọ́wọ́ ẹnìkan pé ṣé ọmọ yìí ń ṣeré ni àbí nǹkan tí olórin yẹn kọ gangan gangan ní àní Wípé nǹkan tó kọ nìyẹn.
Àwọn tó kọ nìyẹn. Ó tún fi dẹ́mọ́ sí i.
Ẹ ó túmọ̀ sí pé nǹkan tí àwọn ọmọ yìí ń gbọ́, ó ju ọgbọ́n orí wọn lọ. Bó ṣe ju ọgbọ́n orí wọn lọ yẹn, wọ́n wá fẹ́ sáré bá a. Wọ́n fẹ́ sáré bá ẹni tó ti ọmọ ọdún, nígbà tí à ń sọ̀rọ̀ àwọn ọmọ olórin, ọmọ 14 years, ọmọ 15 years tó máa ní òun compose orin, tó dẹ̀ jẹ́ pé ó yá, gbé bàdí ẹ wá, jẹ́ kí n bẹ́ẹ̀ fi kíní kan sí bóyá Ní ọmọ 14 years compose.
Bí mo ṣe ń wò. gbé súnmọ́ bí, jẹ́ ká wọlé, jẹ́ ká jáde. Kò séèyàn kankan lé, wá kí mi.
Ó túmọ̀ sí pé ohun tí wọ́n ń gbọ́, tí wọ́n ń rí.
Àwọn ọmọ tó ń kọrin yẹn náà, ohun tó ń ṣe ni.
Ah, ah.
Ó dẹ̀ tí mo gbà tí wọ́n ti bẹ̀rẹ̀ wá sí mọ ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tó yẹ pé ohun tó wá sí ẹ lọ́pọlọ nìyẹn.
Nígbà tó lè gbé bírò láti compose orin ní ọmọ ọdún 13 di pé kó máa sọ pé ó yá, ọmọ jù díẹ̀, ọmọ rẹ̀ díẹ̀, ọmọ ṣe kinní kan.
Ohun tí wọ́n ń ṣe, ohun tí wọ́n ń rò, ohun tí wọ́n ń rí. Experience is the best teacher.
Ẹ jọ̀ọ́, níbo wá ni àwọn òbí tó tọ́ àwa, irúfẹ́ àwọn òbí tó tọ́rọ̀ àwa, níbo ni wọ́n wà?
Láyé òde òní.
Láyé òde òní mọ́, ṣé wọ́n sì wà? Ẹ jọ̀ọ́, eléyìí tá a mú sẹ́nu lórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ yìí, ó jẹ́ ohun tí ó ń ba èèyàn nínú jẹ́.
Ah, ó domi tútù sọ́kàn wa.
Ẹ má jẹ́ ká fẹ́ràn iṣẹ́ ju àwọn, gẹ́gẹ́ bí èkejì mi ṣe sọ pé afúnṣọ́ ni àwọn ọmọ yìí. Ẹ má jẹ́ ká fẹ́ràn iṣẹ́ òòjọ́ ju àwọn afúnṣọ́ wa yìí lọ. Wọ́n ní ọmọ tá a kọ́ ló máa gbélé tá a bá kọ́ tà.
Ẹ má jẹ́ àṣe wàhálà dànù.
Ọmọbìnrin tá ẹ̀ kọ́, tó bá lọ gboyún tàbí tó bá lọ kó àrùn, ọrùn yín náà ló ṣì ń bọ̀. Kí ló tẹ̀ ṣe tí wàá ti ibi pẹlẹbẹ kẹ́ ẹ fi mọ́ ọ̀lẹ̀ jẹ́?
Kọ́kàn ò lè balẹ̀.
Lẹ́yìn wá ọ̀la tó máa gbogbo àwọn kinní yìí ni wọ́n máa wà expose sí, but tá a bá ti fún wọn ní good upbringing.
Wọ́n á mọ bó ṣe máa manage ẹ̀ nígbà tó bá dé ibi tó yẹ kí wọ́n ti máa bá a pàdé.
Bẹ́ẹ̀ni. Mo ní ọmọ mi kan, ó wọ iléèwé gíga fáfitì. Ó wá ní ó ti tó bí ẹ̀ẹ̀mejì tó ṣáà máa pè. Wọ́n kọ́kọ́ a nílò láti kọ́kọ́ mú kúrò ní ilé ìwé kan tí mi ní dárúkọ nítorí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yọ lẹ́nu.
tó wà ń bẹ̀.
Tó bá délé, á ní, "Ah, daddy, they are disturbing me, they are ṣe kinní kan." A nílò láti lọ mú kúrò ní ilé ìwé yẹn. Nígbà tó tún wá dé ilé ìwé míì, ó tún ti pààrọ̀ yàrá bí ẹ̀ẹ̀mejì nítorí a fi ìlànà Ọlọ́run kọ́ ọ. Wọ́n á wò pé, "Ah, ṣe bí ọmọ nìwọ."
Ọlá.
Gbogbo àwọn they are disturbing me yẹn, àwọn akẹgbẹ́ ẹ̀ náà dẹ̀ ni àwọn ọmọ ọdún 15, àwọn ọmọ ọdún 16.
Àwọn yẹn ti já. Wọ́n á máa fòun ṣe yẹ̀yẹ́, wọ́n máa ní ọmọ mummy, ọmọ daddy.
Daddy's boy.
Nígbà tí àtìgbà tí mo ti wà ní secondary school ni mo ti mọ nǹkan tó ń jẹ́ Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe.
Tí ìwọ ń ṣe.
Ṣé o mọ̀ pé báwọn ọmọ tèmi ṣe kéré tó, wọ́n ti mọ èdè yẹn, rántí ọmọ ẹni tí Tó bá ti ṣẹ̀, bóyá ó lọ sí ti bá ní rántí ọmọ ẹni tí wọ́n máa parí ẹ̀.
Tí ìwọ ń ṣe.
Bí mi pé kí nìdí ni pé nígbà tí wọ́n ti fi kọ́ èmi láti kékeré, ọ̀dọ̀ àǹtí mi tó ń jẹ̀yà fún mi ni mo ti ṣe ilé ẹ̀kọ́ secondary school.
Secondary school.
Kò dẹ̀ sí nonsense.
Ah, ń bo.
Ní tí mo fi wá.
Àwọn àǹtí yẹn tiẹ̀ máa ń dáa tó bá jẹ́ ọmọ tó fẹ́ gbẹ̀kọ́ fúnra ara ẹ̀.
Fúnra ẹ̀. Nígbà tí mo wá dé ifáfitì, bí mo ṣe ń lọ ni wọ́n ṣe ń ran kókó ẹ̀ mọ́ mi létí. Mo dàbí pé wọ́n ń kọrin yẹn sí mi ní ẹ̀yìn etí.
Wọ́n ń kọ́ lórin.
Débi pé tí bá wá lọ ṣàwọn bí ọgbà ifáfitì ṣe máa ń tóbi tó máa lọ gbalasa, tí bá wá bọ́ sáàárín school, tí mo wo géètì lọ́ọ̀kan tó free, ha, àyà mi á tún wá máa já pé, ah, èmi ni mo ládùúrú freedom tó tó yìí. Ah, èmi ni màá tún rántí
Tí ọmọ ẹni tí ìwọ ń ṣe. Lílé tó dẹ̀ jẹ́ pé a kàn ń rò pé ó mọ ní àsìkò tá a wà nílé ìwé ni. Kò mọ̀ bẹ́ẹ̀.
Kò mọ̀ bẹ́ẹ̀.
Nígbà tí ọmọbìnrin bá tún wọlé ọkọ àbí ọmọkùnrin bá gbéyàwó, Ó sì tún di dandan kó o máa rántí ọmọ ẹni tó ń ṣe, torí gẹ́gẹ́ bí ọmọbìnrin, o ò ní fẹ́ rìnrìn kùnrin.
Bẹ́ẹ̀ni. A tún máa rántí.
O ò ní fẹ́ ṣe ṣọ̀kíṣọ̀bọ lọ káàkiri.
Ìwọ fúnra rẹ ni wàá máa jára ilé ìkànnà pé rántí ibi tán ti bí ẹ o.
Bẹ́ẹ̀ni, rántí ọmọ ẹni tó ń ṣe.
Àti ilé tó ti jáde wá o.
Ìwọ tó sì jọ́kùnrin náà, o ò ní fẹ́ máa bàlẹ́ gbogbo obìnrin ṣóṣòṣò ṣóṣòṣò. Mo ti dá lára.
Wàá máa rántí ìwà bàbá ẹ.
Tán bá ti kọ́ ẹ Tán bá ti kọ́ ẹ dáadáa.
Dáadáa, wàá máa rántí bí dádì tiẹ̀ ṣe ṣe fún màmá ẹ àti àwọn ọ̀rọ̀ ìtùnú tí wọ́n máa ń sọ.
Eléyìí tó túmọ̀ sí pé àwọn ẹ̀kọ́ tá a bá ti kọ́ ọmọ wa láti ọmọ ọdún 5, ọmọ ọdún 7, ọmọ ọdún 8 títí títí láì ní.
Bẹ́ẹ̀, títí láéláé, kò sọmọ tó kéré rárá. Ṣé tá a bá sọ pé ọmọ kéré ló ń gbọ́ kálá rọ́jú pa tó ń ṣe gbogbo ẹ̀?
Ọmọ ọdún 4.
So ká wá sọ pé ó kéré kó máa gbọ́ ohun tí ò yẹ kétí gbọ́, ká sọ pé ó kéré ká má wàá lè sọ ohun tó yẹ kó ká máa sọ fún un.
Kò tí ẹ̀ sọ́mọ tó kéré mọ́, kò sí ọmọ tó kéré mọ́. Ẹ̀jọ̀ àwa òbí òde ìwòyí, gbogbo atótónu tá à ń ṣe lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ni pé ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa nítorí ọjọ́ ọ̀la wọn ó ṣe pàtàkì. Ká dẹ̀ tún mójútó àwọn ọ̀rẹ́ tí wọ́n ń bá rìn. Ká fi ìwà tó dáa kọ́ wọn. Paríparí ẹ̀, ká fi ìbẹ̀rù Ọlọ́run sọ́kàn wọn. A tún máa mẹ́nu lọ sí àwọn èyí tó bá kù tá a bá tún lè sọ lọ́jọ́ mi. Kí ni kí n ṣe kan ni ọmọbìnrin kan ké gbàjarè wá bá wa nínú ilé agodo lóòrè ní. Ló ní ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀ pé ọmọkùnrin kan wà o, àwọn ti jọ jìyà, àwọn ti jọ ń ṣọ̀rẹ́ láti ìgbà táwọn ti jọ wà ní school, táwọn tún ti fi jáde school, àwọn ti jọ di lọ́kọláya, àwọn ti dàgbà, ṣùgbọ́n kò ní ṣéńjì lọ́wọ́.
Wọ́n ti jọ fi struggle pa struggle.
Wọ́n ti jọ fi struggle pa struggle. Ó ní nígbà tí Ọlọ́run wá ṣe àmì sọ̀rọ̀ ẹ̀, tí ṣéǹjì díẹ̀ dọ́wọ́ ẹ̀ ni wọ́n sì jọ ń gbé pọ̀ gẹ́gẹ́ bí lọ́kọláya fún ọjọ́ tó pẹ́. Tí ṣéǹjì díẹ̀ dọ́wọ́ ẹ̀ ní lọmọkùnrin bá wá bá òun, ló bá pè òun pé, wo arábìnrin, má bínú, jẹ́ kí n fún ẹ ní mílíọ̀nù bíi mélòó kan.
Ó ti sú.
Kí kálukú máa lọ nílò ẹ̀.
Ká fọ́n dàgbé.
Lòun bá fárígá wípé àà láti ìjọ́ ẹ̀ tí mo ti ń bẹ ẹ̀rọ ọ̀fù ẹ̀ bọ̀, kó òun wá máa lọ, òun nífẹ̀ẹ́. Ká tó wí ká tó fọ̀, ó ti di nǹkan táwọn mọ̀lẹ́bí ń bá wọn dá sí. Làwọn mọ̀lẹ́bí bá yarí, bóyá àwọn mọ̀lẹ́bí tó tiẹ̀ dá ni ọkùnrin yẹn náà ti wá. Náà ní ọmọ tá a ti mọ̀ mọ́ ẹ tipẹ́tipẹ́ yìí, kò síbi tó ń lọ àfi kó fẹ́ ẹ. Ọmọkùnrin wà pa òun lè kọ̀rọ̀ sáwọn òbí òun lẹ́nu, ló bá fẹ́. Ló ní ọmọbìnrin tá à ń sọ yìí ló bá ní ìgbà tọdún yìí ti bẹ̀rẹ̀ lòun lóyún, òun bímọ. Pé kí lòun bímọ fún?
Ó ṣẹ̀ṣẹ̀ bímọ àkọ́kọ́ ni.
Ẹ ó ṣẹ̀ bímọ àkọ́kọ́. Ẹ mọ̀ àwọn tán ti jọ, bóyá àwọn tán ti jọ máa ń gbé pọ̀ bíi lọ́kọ-láya tí wọ́n dẹ̀ tí ṣe nǹkan tó yẹ kán ṣe.
Couples life ní nǹkan orí ara wọn. Wọ́n ṣé wọ́n ti wá ṣe báyìí?
Gbogbo ayé ti mọ̀ pé lọ́kọ ẹ wọ́n ti wá fẹ́ nígbà táwọn mọ̀lẹ́bí ti sọ pé nípa pé kó fẹ́, ṣéǹjì díẹ̀ dẹ̀ ti dé, ọmọkùnrin ti kátó.
Nígbà tí wọ́n kàn án nípa ló wá fẹ́. Ó ti yé mi.
Lọmọbìnrin yìí bá ní látìgbà tóun ti bímọ báyìí, ọkọ òun ò tọ́jú òun, kò tọ́jú ọmọ, pé mílíìkì ló kéré jù kò rà, páńpàsì táwọn ọmọ ń dè, Diaper ló kéré jù kò rà, àfi ìbálòpọ̀.
Diaper.
Ìyẹn ló jẹ́ lógún.
Ìbálòpọ̀ ni. Ó ní tóun bá tẹ̀ tó sọ pé ara òun tutù, òun ò ṣe, ó ní á tún nà òun á tún ṣe. Ọmọbìnrin bá ké gbàjarè fún wa. Ó kéde nínú ilé agodo pé ká bá òun nà sáfẹ́fẹ́ fún yín.
Ká nà ń bẹ̀.
Ẹ̀yin onínúure ọmọ Nàìjíríà, wípé kí ni kó òun ṣe? Ó ti sú òun. Ṣé kó òun tètè níbi tọ́rọ̀ dé yìí? Bóyá kó òun tètè ṣa ẹrù òun ni, àbí kó òun sì tún máa forí tì síwájú àti síwájú. Ó tẹ̀ wá sọ pé bóyá àwọn ọmọ Nàìjíríà tẹ̀ tún lè ṣàánú òun, tán bá lè bá òun sọ àwọn ọ̀nà tóun lè fi rí ọkọ òun gbà padà.
Lọ́wọ́ ta ni?
Tó lè ṣàfìfojú ẹ̀ mọ́ra. Ó ní tẹ́lẹ̀ kó tó di pé ó lówó, wípé ọmọkùnrin yìí ó jẹ́ èèyàn tó
Nígbà tó ní kó gbà padà, ṣé èèyàn kan ti gba ọkọ yẹn lọ́wọ́ ẹ̀ ni?
Èèyàn kankan Kò tí ì rí èèyàn kankan, ṣùgbọ́n tó lè tún fi fa ojú ọkọ ẹ̀ mọ́ra padà, ó gbàgbọ́ pé ọkọ ti lọ.
Ok, àbó rò pé bóyá ayé ló ń ṣe.
Ó ní káwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ aráyé, kí wọ́n gba òun.
Ah, àfi
Pé ṣé kóun máa lọ ni, àbí wọ́n lè kọ́ òun lọ́nà.
Ṣó nà án?
Ó nà.
Ó nà án.
Àwọn ní á nà òun, á tún bá òun sùn.
Ah!
Á tún bá lò pọ̀.
Ọ̀rọ̀ rẹ̀ eléyìí ti kọjá ọ̀rọ̀ ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà ń bo.
Kéèyàn tiẹ̀ ti bí ìṣáná kí èso ogun.
Kí èso
Nígbà tó ọkùnrin ti pè é pé jẹ́ ń fún ẹ ní mílíọ̀nù mélòó kan, ọmọ ò tí ì wọ̀ ń gbà yẹn o.
Tó sì single, tó sì figure eight sẹpẹ́sẹpẹ́.
Jẹ́ ń fún ẹ ní mílíọ̀nù mélòó kan kí kálukú máa lọ́ ń lọ ẹ̀. O sọ pé kọ́ bẹ́ẹ̀ táìsù ẹ̀. Kí kálukú tètè máa lọ́ ń lọ ẹ̀.
Kó lọ Establish life ẹ. Wẹ́ ọlá, nǹkan tí mo fẹ́ rí sí ọ̀rọ̀ yẹn ni pé, ṣó mọ̀ pé wọ́n ti jọ ń gbé ní lọ́kọ bíi lọ́kọ láyà tipẹ́tipẹ́? Ṣó dẹ̀ mọ̀ pé ọkọ láyà gan fúnra wọn, tó bá rántí ìgbà kan tá a ṣe àkórí kan pé ìgbà tí ìfẹ́ bá ń rẹ̀wẹ̀sì nínú ìgbéyàwó, àkọ́kọ́ ìrẹ̀wẹ̀sì ti dé bá Ọkùnrin yẹn, ìfẹ́ yẹn, ìrẹ̀wẹ̀sì ti dé.
ọkùnrin. Kọkùnrin tó lè sọ fún obìnrin pé jẹ́ kí n fún ẹ ní mílíọ̀nù mélòó kan kó máa lọ́ ń lọ tẹ̀.
Ó ti sú pátápátá.
Ó ti kò nífẹ̀ẹ́ mọ́.
Ó ti àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì ni pé ìwọ oníwà lọmọkùnrin yẹn ń wù nígbà tí ò tí ì lówó lọ́wọ́ yẹn, tí ọmọbìnrin yẹn tó ń Ó dẹ̀ ti wá gọra ẹ̀ nígbà tán ti ní kó gba mílíọ̀nsì, tó ti lóhùn ògbà, tó dẹ̀ ti di pé ọrùn iṣu làpárò máa kú sí.
Ọ̀rọ̀ rèé.
Ó dẹ̀ sì dá ọmọ kan náà ló sì bí síbẹ̀, kó lọ tẹ́rù ara ẹ̀ pa.
Kó lọ tẹ́rù ara pa.
Àwọn ò lè tú yìgì.
Bẹ́ẹ̀ ni, àwa ò kì í tú yìgì, a kò máa ń advice àwọn oníyìgì ni.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ló máa mọ̀ fúnra rẹ̀ bóyá o fẹ́ tú yìgì.
Adẹ́tù máa retí ìdáhùn sí àwọn olólùfẹ́ wa tá a máa jẹ́ kí arábìnrin wa mọ̀.
Ká máa retí àwọn ìdáhùn láti ọ̀dọ̀ àwọn tiwa lórí àwọn ẹ̀rọ ayélujára tá à ń sọ yìí. A kò lè do without it.
Bẹ́ẹ̀ni.
Nítorí ẹ̀rù tiẹ̀ máa ń bà mí pẹ̀lú ọ̀rọ̀ àwọn ayélujára yìí náà, torí àwọn nǹkan táwọn èèyàn ń kó síbẹ̀, ó lágbára, ó lágbára, ó lágbára. Kọ́lọ́run kó máa ṣọ́ wa.
Àmín.
Ẹ o, ọmọbìnrin tí ó ní kíni kí n ṣe yìí, wọ́n, Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní tó bá kọjú sí ẹ kó tá, tó bá kọ̀yìn sí ẹ kó tá, tó bá kù ọ nìkan kó tún èrò ara ẹ̀ pa.
Kó tá. kù ọ nìkan,
Tó bá ti di nǹkan tí ọkùnrin ti ń lù ẹ́, tó máa lù ẹ́ tán, tá tún ní kó wá ṣe ìbálòpọ̀.
Ẹ má gbàgbé sister wa Osinachi ti kú o. Gbogbo ètò kù story ni o.
Kẹ́ ẹ tètè mọ̀ pé o nílò láti ṣẹ̀ṣẹ̀ tún máa béèrè pé kí ni kí n ṣe mọ́. Ṣùgbọ́n ẹ̀yin ará ilé, bó bá ṣe rí lọ́dọ̀ tìyín, bóyá ẹ̀yin wò pé wọ́n ti jọ jìyà kọjọ jọ̀rọ̀, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín, ẹ tẹ̀ ṣọwọ́, ẹ tẹ̀ ṣọwọ́. Ó ga jù lórí ètò lẹ́ni, ọmọ ọlọ́jọ́ bí àná. Ẹ jẹ́ á máa dúpẹ́, ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ àwọn ará ilé, ká dẹ̀ máa fi yẹn náà dágbére lórí ètò lẹ́ni.
Jẹ́ ká máa dúpẹ́ wípé bàbá ti ṣe o. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé o, a ṣé o, a nífẹ̀ẹ́ yín lọ́pọ̀lọpọ̀ o. A máa fi ire àti ayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la láṣẹ Èdùmàrè. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ẹ lè pàdé mi lórí ẹ̀rọ alátagbà ti Instagram àti TikTok @ayọ̀ngbénu_alága. Ẹ sì lè kàn sí Ọlá náà, òun náà máa fi gbogbo ẹ̀rọ alátagbà sílẹ̀. Bákan náà títí Kaftan Television Yorùbá náà. Ìpolówó yín, ẹ gbé wá sọ́dọ̀ wa.
Àbí?
Ojú wa tajà.
Ah, ah.
Gbogbo
Wọ́n ní ojú tó pawó kó má yìnbọn Pósítà ní.
ó pawó wọlé. Ẹ bá wa dòwò pọ̀, káwa náà bá yín dòwò pọ̀, kájọ kọ́mọ lùbọ́. Ẹ̀yin náà ní ẹ̀bùn kan, Ẹlẹ́bùn kan tàbí òmíràn, ẹ gbé wá sórí ètò ìjíròrò òwúrọ̀.
Ẹ dẹ̀ máa like ẹ̀ gan.
Ẹ àjọ lájọṣepọ̀ tó lọ́ọ̀rìn dáadáa.
Láṣẹ Ọlọ́run ọba.
Èdùmàrè. Ẹ kí Ọlá bá wa kásẹ̀ ètò ńlẹ̀.
Ó ṣeun. Ẹ ò mọ̀ pé a ṣì ń ṣe ẹ̀yin bí ọmọ tuntun gẹ́gẹ́gẹ́ ni. Ẹ̀yin àsọkọ lọ́jọ́ bí àná. Bí mo ti sọ náà, A sì ń retí àwọn ẹ̀bùn wọn fún ọlọ́jọ́ bí o. Ó dá mi lójú pé ẹ ti rí ẹyọ kan tàbí méjì náà mú dání pẹ̀lú wa lórí ètò lóore ní gbogbo eléyìí tó ti dàbí ọ̀rọ̀ mọ̀ràn, ìmọ̀ràn la fi ṣe, àfipọ̀ ní kíní tó bá sì dáa fún yín náà, tó dáa fún àwọn ọmọ yín, fún ara tiyín náà ni. Ẹ jẹ́ ká mójútó wọn bá a ṣe sọ lórí ètò léni. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayálúwa Ṣọlá fún mi, aláṣàkẹ́ tìyín kankan. Tá bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé, gbogbo social media handles pátápátá. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá náà ló wù yín kẹ́ ẹ ti bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ètò gbogbo ọ̀rọ̀ ń gbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí, a sì máa fi èsì tó dára fún yín. Ẹ ó bá ti wá sọ pé eré àtayọ̀ náà láti pàdé nígbà tá a bá máa pàdé lórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ ti ọjọ́ jí ẹ̀ tọjọ́ àyájọ́ ọjọ́ tá a wà yìí.
Bẹ́ẹ̀ni.
Tá a ti ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìdílé àti ọ̀rọ̀ ìfẹ́. Ẹ jẹ́ kí inú ilé wa kó máa lọ ní mẹ̀lọmẹ̀lọ, kó máa lóyin.
Kó máa dùn,
Gbogbo nǹkan tó bá dẹ̀ yẹ ká mójútó, ká máa mójútó. Ẹ má jẹ́ ká tètè máa gbójú kúrò náà. Àgàgà lọ́dọ̀ àwọn ọmọ wa.
Bẹ́ẹ̀ni, ó ṣe kókó o, ọjọ́ iwájú wa nìyẹn o.
Jẹ́ máa juwọ́ sáwọn ará ilé kó dàbọ̀, dìgbà kan náà.
Dìgbà kan náà, bye bye.
Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.